Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Mo gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi torí mi gbọ́ ní ọ̀sán yìí lábẹ́ bó ti lè hùn kórí. Apá ayé ò ní ká wa, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlé wa lórí, ọ̀tá ò ní padà béèrè lọ́wọ́ wa wípé níbo lọlọ́run wá wà. Ohun tí ẹ ti ń lé láti ọjọ́ tó ti pẹ́, èyí tí ẹ lè bá ènìyàn sọ àti èyí tí ẹ ò lè bá ènìyàn sọ, ohunkóhun tí ẹ lè máa là kọjá, tí ẹ lè máa rántí, tó lè máa mú kí ọkàn yín kó máa pòrúurú tàbí máa bàjẹ́, torí ikú àti àjínde, torí májẹ̀mú, torí ọkọ̀ ẹ̀gbẹ́, torí adé oró àti ẹ̀gún, lórúkọ Jésù, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, àṣẹ májẹ̀mú ìpè ó mú kúrò. Omi tó di ẹ̀jẹ̀ níwájú Fáráò, ó dé iwájú Jésù Kristi olùgbàlà, ó di ọtí wáìnì, ó di àṣẹ ìdìdí ọ̀rọ̀. Ọ̀pá Mósè ó di ejò, ọ̀pá Fáráò ó di ejò. Nígbẹ̀yìngbẹ́yín, ọ̀pá Mósè gbé gbogbo ejò Fáráò mì. Mo gbà ní àdúrà, alágbára tó ń fi gágbága pẹ̀lú rẹ bàbá tí wò dẹ̀ robi sí, màmá, alágbára tó ń fi gágbága pẹ̀lú rẹ tí wò dẹ̀ robi sí, ta ló torí rẹ lọ sílé olóògùn? Ta ló torí rẹ lọ ṣẹbọ níwájú igi ọ̀gẹ̀dẹ̀? Ta ló torí rẹ lọ ṣètùtù sídìí igi ọ̀pẹ? Ta ló torí rẹ rìn òwò lóríta mẹ́ta lọ́gànjọ́ òru, tó ní kò ní gbélé ọkọ, tó sọ wípé o ò ní ráya tọ́jú ẹ, o ò ní róbìnrin ṣàánú ẹ, tó sọ wípé o ò ní rọ́mọ wọlé dè ọ́, tàbí tó sọ wípé òun á jogún ilẹ̀ bàbá rẹ lójú rẹ, kò sì sí nǹkan tí wàá ṣe? Irú alágbára bẹ́ẹ̀, ó yá, àrá ọ̀run kó sán wọn padà nù, ó dàṣẹ. Mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, àtèmi àtìrẹ, a ò ní bógun lọ. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtèmi àtìrẹ, a ò ní bógun lọ. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtèmi àtìrẹ, àwa ò ní bógun lọ. Àwa la ó rẹ̀yìn ogun yìí, àwa làwa ó ròyìn ogun yìí. Májẹ̀mú àti ìdìdí Elédùmarè yóò gbèjà wa ìyà ìdópin o, kò ní yẹ̀, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mi ò fẹ́ pẹ́ púpọ̀, mo kàn fẹ́ sáré sọ nǹkan méjì mẹ́ta kan ni, torí àwọn ọmọ Yorùbá tí ọ̀rọ̀ Yorùbá ò tí ì yé. Mi ò ní ẹ mọ̀ pé iṣu àtẹnumọ́rọ̀ ni kì í jóná. Mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá, mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ ìran mi. Mo kí yín wòlé Ọlọ́run, mo kí ẹ̀yin màmá mi, mo kí ẹ̀yin bàbá mi. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ó níbi tí wọ́n ń gbà láti Ilé Ifẹ̀ dé ilẹ̀ Íjíbítì? Ẹ ní kí ló máa ń ṣọkùnrin? Bẹ́ẹ̀ ni, tá ò bá rí, àwa ò ní sọ. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé inú Áfíríkà ní Egypt wà? Ẹ̀yin tí ìran yìí ò jọ lójú, ẹ̀yin tí à ń kì í tí à ń sábà yìí tẹ́lẹ̀ ò mẹ́ni tó kú. Ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ di òmìnira, tó fi gbọ́dọ̀ dá dúró, ó ti pẹ́ tí a ti ń kó wa ní ẹrú, ta ti ń jà wá lógun ni àwa fi ń rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ́kàn déédéé sọ̀rọ̀ sí anybody. Ẹ má jẹ́ kí ní téèyàn bá fẹ́ ṣe, inú ẹ̀ ló wà. Orúkọ téèyàn bá fẹ́ sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló wà. Ìgbà téèyàn bá sọ síta láyé máa tó mọ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ síkùn bí àgbà. Mo ṣe máa ń sọ, èmi ò bá ọlọ́pàá jà, mi ò bá sójà jà, mi ò bá politician jà, mi ò bá anybody jà. Ṣùgbọ́n ẹni tó bá ní pé Yorùbá ò ní dúró, ogun ọ̀run kó fẹ́ jẹ́ ìṣètùtù. Ẹ gbọ́ dáadáa. Ǹjẹ́ ẹ fura wípé Mósè ní wòlíì tó gba ìjù lágbàáyé táwọn mùsùlùmí ń pè ní ànábì Musa? Ẹ wá gbọ́ eléyìí. Àwọn èèyàn ní Jésù ló tóbi jù. A dẹ̀ gbàgbọ́ wípé Jésù ló tóbi jù torí pé bàbá ti fún ọmọ lórúkọ tó ju gbogbo orúkọ lọ. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa. Jésù rìn lórí omi, orí omi ni Jésù ti rìn, ṣùgbọ́n Mósè òun rìn láàrin òkun ni. Òkun bì sọ́tún, ó bì sósì fún Mósè, ó tẹ ìyàngbẹ ilẹ̀ láàrin òkun ni. Ẹ ṣe ìdìdí ọ̀rọ̀ yìí o.
Jésù fi ẹja wẹ́wẹ́ méjì àti ìṣù àkàrà márùn-ún, ó fi bọ́ ẹgbẹgbẹ̀rún ènìyàn. Ẹ gbọ́, ọmọ Yorùbá ní tòótọ́, ẹ̀yin ọmọ tínú àbí, ẹ̀yin ìran ọmọ Elédùmarè, ẹ̀yin ìran tí Òṣùmàrè tó ń gbè níjà, ẹ gbọ́ mi dáadáa. Jésù ó rìn lórí omi, ṣùgbọ́n Mósè ṣe ló rìn láàárín òkun, òkun pupa for that matter, tó máa ń já plane bọ̀. Ǹjẹ́ tó fẹ́ gbọ́ kan sí? Jésù fi ìṣù àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì, ó fi bọ́ ẹgbẹgbẹ̀rún ènìyàn. Ẹ gbọ́, Mósè pàṣẹ mánà látòdì ọ̀run wá, àwọn èèyàn jẹ, wọ́n jẹ, wọ́n mu, wọ́n jẹ títí títí tí wọ́n tún bì. Bíbélì ní kó tún bá imú wọn jáde. Ọmọ kéèyàn jẹ tọ́kí, kó jẹ tọ́kí, ẹni tẹ́bi ti pa, tó ti sọ̀rọ̀ sí bàbá, tó ti sọ̀rọ̀ sí màmá, tó ti sọ̀rọ̀ sí anybody, kó wá rí tọ́kí dídín, tọ́kí tó ti yan, tó ti ní magi, roasted one látòdì ọ̀run wá, ó jẹ títí títí, wọ́n jẹ, wọ́n bì, ó tún bá ẹ̀mú wọn yọ jáde. Ẹ gbọ́, ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn tó ń sọ wípé Jésù sọ omi di ọtí wáìnì, ọ̀pá lásán ni Mósè fi lu àpáta, ibú omi ló jáde débi pé ó tún gbé àwọn ènìyàn lọ. Kí lẹ fi Ọlọ́run pè? Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Bí Mósè ṣe wá tóbi tó yìí, ǹjẹ́ mọ̀ pé ó délẹ̀ Íjíbítì? Ilẹ̀ Íjíbítì wà láfíríkà o. Mo fẹ́ sọ àwọn èdìdì ọ̀rọ̀ kan fún yín lónìí. Mósè, ànábì Músá tí gbogbo mùsùlùmí mọ̀, tí gbogbo Kìrìsìtẹ́nì mọ̀, ǹjẹ́ mọ̀ wípé ó dé Áfíríkà wa yìí? Ẹ lọ ka Bíbélì yín dáadáa. Ọmọ ọba gan ló tọ́jú ẹ̀. Ààyò ló tún jẹ́ níwájú ọba Fáráò. Gbogbo àṣírí Íjíbítì ni Mósè mọ̀. Ìdí nìyẹn nígbà tí wọ́n padà lo tó padà sọ ọ̀pá-dejò, Mósè náà ṣe tiẹ̀. Ṣùgbọ́n máa gbọ́, ó lè àwọn èèyàn lè jẹ́ aláfọ̀ṣẹ. Tí wọn náà bá gbá àfọ̀ṣẹ mú, àfọ̀ṣẹ tí wọ́n máa kú níwájú tiẹ̀, torí pé májẹ̀mú wà pẹ̀lú ẹ̀. Májẹ̀mú á máa gbé májẹ̀mú mi, ọ̀rọ̀ á máa gbé ọ̀rọ̀ mi, èdìdì á máa gbé èdìdì mi. Ǹjẹ́ mọ̀dí tí ejò Mósè fi gbé ti Fáráò mì? Torí pé Ọlọ́run wà lẹ́yìn olótìtọ́. Ẹni tó bá ti ń jà fún òmìnira, Ọlọ́run máa ń wà lẹ́yìn ẹ̀. Oògùn táwọn ṣe tó fẹ́ fi bá ẹ jà, òun ìwọ náà máa ṣe tó máa fi borí wọn. Ṣùgbọ́n tó bá wá ṣe, tó bá jẹ́ òlò fún ẹ, tó bá pa ẹ́, Jésù á kí ẹ káàbọ̀ ni o, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mósè nìkan mà kọ́ lórílẹ̀ Egypt tó dẹ̀ di ńlá ní Ísírẹ́lì. Ǹjẹ́ ẹ rántí wípé Jósẹ́fù alálàá, ànábì Yusufu, ǹjẹ́ ẹ rántí pé òun náà lọ sílẹ̀ Egypt kó tó padà wá di olùgbènijà fáwọn ọmọ Ísírẹ́lì nípasẹ̀ ìdílé ẹ̀? Ẹ máa di o, mò ń sọ nípa ìdí tí ilẹ̀ Yorùbá láti di òmìnira tó fi di dandan. A ò mọyì ara wa ni, ó máa ń pa mí lẹ́kún. Àwọn àjọ àgbáyé, àwọn agbára àgbáyé tó fi gbogbo ẹ̀rú wa lójú, wọn ti rí wípé a ti gbọ́n, a ti fẹ́ bọ́ lọ́wọ́ èdè. Wọ́n ń sa gbogbo ipá, ṣùgbọ́n ṣá, Olúwa wípé òun yóò wò wọ́n ní òkè rere, òun yóò sì yọtú sí ètè sí wọn. Ó lóun yóò fi wọ́n rẹ́rìn, ó ní wọn yóò ké, ṣùgbọ́n wọn ò ní rí olùgbàlà. Gbogbo àwọn tó dìde sí ẹni àmì òru Ọlọ́run. Joseph dé Egypt kó tó lè rí àṣírí àṣeyọrí, ó di méjì. Áfíríkà ní Egypt yẹn o. Ẹ tún fẹ́ gbọ́ mi. Jésù Olùgbàlà aráyé, Ànábì Isa. Ǹjẹ́ mọ̀ pé ìgbà tí Hẹ́rọ́dù fẹ́ pa ọba ìlú ẹ̀ fẹ́ pa, ó ní àwọn amòye wọ́n sì rí ìràwọ̀ rẹ̀, wọ́n wọ ilé ọba, wọ́n ní ìràwọ̀ tí a rí, ìran ọba lónìí. Ẹ gbọ́ dáadáa, ta ni ọba náà tí a bí síbí? A wá láti júbà ẹ̀. Ọba ìlú ní ẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ fún gbogbo ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tí discover pológo ní yín, àbí ẹ fẹ́ lọ lògo yín? A ní gbà, ẹ lé wọn, ẹ rún wọn, ẹ gé wọn, ẹ gún wọn, ẹ pa wọn, ẹ sun wọn, ṣùgbọ́n wọn ò ní rí ṣe. Ó ní ẹ lọ wá mi wá, ẹ̀yin amòye, ẹ lọ bá mi wá ibi tọ́mọ yẹn, ibi tá a ti bí wá, èmi náà fẹ́ lọ júbà ẹ̀. Wọ́n ń lọ lọ́nà, áńgẹ́lì Ọlọ́run jáde sí wọn pé ẹ wá, tẹ́ ẹ bá rí ọmọ yẹn, tẹ́ ẹ bá padà lọ, ẹ tún rí mi ìmọ̀láyé yín. Ẹ̀bùn adágbére fún yín, má jẹ̀mú á fi yín sílẹ̀, ọ̀run akọ̀yìn sí yín, á bá yín jà. Bọ́ ṣe rọ́mọ yẹn báyìí, ọ̀fun ní òjìá wúrà àti fàdákà, wọ́n gba ọ̀nà míì lọ. Àwa gbé Jésù Kristi sá lọ sí Egypt kí ọba má bàa pa. Kí ló dé tó fi jẹ́ pé Egypt, Egypt, Egypt là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ǹjẹ́ mọ̀ wípé research jẹ́ kó yé wa wípé ilẹ̀ Íjíbítì ó ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀? Ẹ ṣe yẹn lédìdì. Báwo lọ́gbà Édẹ́nì ṣe délé Ifẹ̀? Mo sì máa tú àwọn èdìdì kan fún wa nípa ilẹ̀ Yorùbá. Wọ́n ń pe àwọn ìran kan ní Ìgalà. In fact, lẹ́nujọ́ mẹ́ta yìí, a bẹ̀rẹ̀ sí ní rí proof ẹ̀ even lórí social media wípé Yorùbá títí wa táwa ń sọ yìí, díẹ̀ ló fi yàtọ̀ sí ti Ìgalà. The same thing, Ìgalà yìí súnmọ́ Nupe, Nupe ó súnmọ́ Tápà, Tápà ó súnmọ́ Yorùbá, ó lọ bẹ́ẹ̀ káàkiri. Àwọn èèyàn kan máa ń béèrè pé báwo ló ṣe lè possible bẹ́ẹ̀, ṣó possible, ṣó ṣeé ṣe? Báwo ni èèyàn ṣe ń kó Nàìjíríà tó lọ ń bímọ sílùú òyìnbó? Èèyàn kó Nàìjíríà, á lọ bímọ sílùú òyìnbó. Tọmọ yẹn náà bá dàgbà sọ́hun tí ò wálé, òun náà tún lọ́kọ tàbí kó níyàwó, òun náà tún bímọ síbẹ̀. Táwọn baba ńlá wọn bá wá lọ tán, àwọn máa máa ríra wọn bí aráàlú òyìnbó. Abidi ẹ tó bá sọ wájú wọn ni, "What they saying? Mọ̀ra fọ́ọ̀kà man, what a bush man, bush man, bush woman." Láì mọ̀ wípé àwọn ti sọ àpò ìyàkọ́, àwọn ti sọ lẹ́nu. That's why májẹ̀mú ẹkún, májẹ̀mú ẹgba, májẹ̀mú àtùrì ó wà lórí ẹ. Tó o bá kú sájò, tọ́dẹ̀ sí ẹ sájò, nǹkan burúkú ni, ègún ni lórí àwọn ọmọ. Ìwọ tí ẹ ní agboolé mọ́, tí ẹ ò ní agboolé nílé mọ́, o ò lè sọ pé bí báyìí lágboolé yín. Ah, ègún burúkú ni. Ohun tó bá gbà ní kẹjá fún. Ẹ wo Èkó tá à ń sọ yìí, gbogbo èèyàn ń pariwo Èkó, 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 Èkó. Òkè, àwọn wo ló lè Èkó? Ìjẹ̀bú ń kílèmù Èkó, Abẹ́òkúta ń kílèmù Èkó, Ifẹ̀ ń kílèmù Èkó. Wọ́n ní Ẹ̀pẹ́, àwọn kan ní Ìbẹ̀jú Lẹ́kì. Ǹjẹ́ wọ́n pé àti Ìbẹ̀jú Lẹ́kì àti Ẹ̀pẹ́ títí lọ dé Ìkòròdú, títí lọ dé Ẹlẹ́kọ̀, àwọn ará Ìjẹ̀bú lè máa bá ń bẹ̀ tó pọ̀ jù. Ẹ tún lọ wádìí ẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé Ìjẹ̀bú ó dé Kútọ́nù, Ìjẹ̀bú wà ní Lòmẹ̀, Ìjẹ̀bú wà ní Ghana. Tẹ́ ẹ bá dé Mushin, àwọn ará Abẹ́òkúta ló kún bẹ̀. Láti Agége lọ sí oko ọba, àwọn ará Abẹ́òkúta ló tẹ̀dó síbẹ̀. Ṣèbí inú Èkó yìí náà ló ń pè é. Ẹ jẹ́ á yára wa ní brain, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn. Ẹ̀yin adúláwọ̀, àsìkò lélẹ́yìí ká mọ value nǹkan tá a ní. Wọ́n pè ibìkan ní Abúlé Ẹ̀gbá lẹ́kọ̀ọ́, àwọn ará Abẹ́òkúta ló ní. Ẹ lọ wo pleasure wọnú Mẹ́ran, wọnú Ṣàngó lọ sí Jàyè, àwọn Ẹ̀gbá ló lówó tó wà ń bẹ̀ jù. Wọ́n ń pè ibìkan ní Àdàfíta ní Kútọ́nù, ní ìlú ibi tí bàbá Ọ̀ṣọ́fà ti jáde wá. Ǹjẹ́ mọ̀ pé Abẹ́òkúta ló di Àdàfíta ní Dàsà, nínú igbó gìjìgìjì nínú Kútọ́nù, níbi tí wọ́n ti ń fi ewúrẹ́ bọ ejò, tí wọn kì í wọ bàtà, níbi tí Òṣùmàrè tó ti ń bá wọn sọ̀rọ̀ nínú ọjọ́. Àsìkò lílé láti pera wa wálé, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ṣèbí àwọn ènìyàn tó kúrò nífẹ̀ẹ́ ni wọ́n dé Ìjẹ̀bú tí wọ́n padà di Ìjẹ̀bú Ifẹ̀. Kí ni yẹn ti dà bẹ́ẹ̀ sá? Ǹjẹ́ mọ̀ wípé àwọn ènìyàn tó kúrò ní Ifẹ̀ ló dé Ìjẹ̀bú? Àwọn ènìyàn kan ló kúrò ní Ifẹ̀, ìran kan ló kúrò ní Ifẹ̀ tí wọ́n dé ibi tí Àwó ti rì, tó pera wọn ní Àwórì. Yàtọ̀ sí àwọn Àwórì, ẹ tún lọ bèrè ìtàn yìí dáadáa. Ẹ gbọ́, ọba Bìní ó ti wá jẹ lẹ́kọ̀ọ́ rí, ìgbà tó yá ló kú, làwọn Àwórì lọ́gbàjọba nǹkan wọn. Kí ló wá dé? Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ ń ṣe tiẹ̀, ẹ jẹ́ ká fi ọlá fún àwọn tí ọlá ń ṣe tiwọn. Ilẹ̀ adúláwọ̀ kì í ṣe ilẹ̀ téèyàn ń dédé panu tó ń sọ dànù. Wọ́n wá wọ́n tàn wá jẹ, wọ́n jẹ́ ká gbàgbé ara wa, Ó wá ń fi ẹ̀tàn ẹ̀tàn oríṣiríṣi, ó wá fi ń dà wá láàmú. A ò ní Jésù ò dáa, ìmọ́lẹ̀ ayérayé ni, ṣùgbọ́n ṣá ó níbi tí Jésù rán ẹ kó lọ fèsì mọ́ o. Oníwà pẹ̀lẹ́ ni. Ṣùgbọ́n àwọn Michael, àwọn Gabriel, àwọn Uriel, àwọn onídàáná, àwọn tó ń sún àrá, àwọn là ń sọ̀rọ̀ wọn nílẹ̀ Ifẹ̀, àwọn Ṣàngó lákàyé, Ògún lákàyé, àwọn Balúayé, àwọn Ṣọ̀pọ̀nná òòṣà. You are now talking. Béèyàn bá gbá ẹ létí tí ẹ̀tẹ́ á bò, Yorùbá ló ní o. Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Ísírẹ́lì. Omi wọn dẹ̀jẹ̀, ọyún ń jáde nínú yàrá wọn, ọ̀pọ̀lọ́ kún bẹ́ẹ̀dì wọn. Ṣèbá ṣírí Ọlọ́run ni, ṣèbá ṣírí kan ni Mósè lò. Gbogbo àwọn amòye ìlú wọn ò lè dọ́rú ẹ̀ wò. Àṣírí yẹn wà nílẹ̀ Áfíríkà wa, ó wà nílẹ̀ Yorùbá wa. Ẹ jẹ́ ká wá jáde. Nǹkan tó kù lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Kò sí alternative mọ́. Òyìnbó ò lè gbà wá, wọn á kàn máa ṣe máa jó lọ, mò ń wọ ẹ̀yìn rẹ ni. Ìgbà tá a bá gbọ́nra nù, tá a bá tó kọ ìyà yìí fúnra wa, ìgbà yẹn la tó bọ́. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ ká mọ̀. Kẹ́nikẹ́ni má máa tọ̀ wá jẹ mọ́ nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó máa kọ ìyà yìí o, àwa la máa kọ́. Ọlọ́run ò ní ẹ̀sìn. Ọmọ Yorùbá, ẹ gbọ́ mi dáadáa. Mo gbé àfọ̀ṣẹ jáde lánàá. Àwọn kan ní kí ló dé, wọ́n ń pè mí. Ẹ má dara yín láàmú. Àfọ̀ṣẹ nọ́mbà 1 oògùn tó ń wo èpè ní èpè ni wọ́n fi sọ èèyàn di wèrè. Èpè náà lẹ máa fi sọ́ dé èèyàn padà. Kẹ́bọ tó ẹlẹ́bọ, képè tó elépè. Èpè ni wọ́n lò tọ́pọ̀lọpọ̀ òfin lọ́kọ ńlé. Èpè lọ́lò tọ́pọ̀lọpọ̀ òfin láya. Èpè lọ́lò tẹ́lómi fi yàgàn. Èpè ni wọ́n lò tẹ́lómi òfin ríṣẹ́. Èpè náà ló máa lò láti fi wẹ̀ dànù. Ó tó àsìkò tá a máa sòótọ́ fúnra wa. Má jẹ́ kéèyàn kankan criticize ẹ̀sìn ẹ. Ìwọ ni kó make sure pé ìwà burúkú ó jìnnà sí. Nílẹ̀ Yorùbá wa, iṣẹ́ kan wà, mo sọ fún wa lánàá, iṣẹ́ tí wọ́n fi ń ṣí ojú ogun, tó fi ń ṣí wàhálà kúrò nílùú. Tó bá gbé iṣẹ́ yẹn sínú ilé, tó bá gbé sínú yàrá lásán, tó bá ṣílẹ̀kùn yàrá yẹn lẹ̀, kò sẹ́ni tó máa wọnú yàrá yẹn. A ṣe experiment yẹn níjọ́ kan, mo gbé wọnú mọ́tò. Gbàtà àánú driver ṣe mí, mo ní jẹ́ ká máa lọ, máa sanwó, ilẹ̀ tí ń ṣú wa síbí. Ẹ yẹ o, ọ̀ ń kọjá wájú wa báyìí ni. Àìrìn jìnnà làìrá búkẹ́ ọ̀kẹ́rẹ́. Ìgbàgbọ́ wa tó wa, kò dìgbà tá a bá dé Mẹ́kà, kò dìgbà tá a bá dé Jerusalem ni mò ń sọ fún yín. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ téèyàn fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Àwọn ẹ̀dá kan ló fẹ́ ká fojú tẹ́ńbẹ́lú ẹ̀ tó rọ́ ọmọ value nǹkan ta ní. And àsìkò lélẹ́yìí láti dìde. Wọn ò fẹ́ràn Áfíríkà, wọn ò fẹ́ ká ríra wa, wọn ò fẹ́ ká ṣera wa lọ́kan, torí wọn mọ nǹkan tó fẹ́ jẹ. Àwọn náà ló ń da Ukraine láàmú. And if the care is not taken, wọ́n mọ̀ rò pé àwọn lè mú àwọn people yẹn ni, wọn ò dẹ̀ ní rí wọn mú. And those people will take those war will go across the world. Àwọn tó bá mọ Ọlọ́run wọn, Ọlọ́run ó ní àwọn tó bá mọ Ọlọ́run wọn, wọn yóò sì máa ṣe iṣẹ́ agbára. Those who know their God, they will be able to do exploit. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ yé bá wa jà tẹ́ bá ráfọ̀ṣẹ́ lọ́wọ́ wa. Ẹ̀yin ọmọ ọjọ́, ẹ yé bá pásítọ̀ jà tẹ́ bá ráfọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ yé sá tẹ́ bá rí òǹdè òǹdè lára pásítọ̀ àbí fúnpá. Pásítọ̀ náà gá ìdí ara ẹ̀. Wọ́n ti ń wọ ṣọ́ọ̀ṣì yìí, wọ́n pààyàn. Ó pe Jésù, ó pe Jésù, kò sí nǹkan tó kọ ìbọn o. Àwọn pásítọ̀ gan wọ́n ń lo àmì pẹ̀lú ìbọn lẹ́gbẹ̀ẹ́. Àsìkò tá a gbọ́dọ̀ yára wa ní brain láwa yóò gbogbo ọmọ Yorùbá ẹja ṣera wa lọ́kàn o. Ó ní àwọn nǹkan kan tí mo sì fẹ́ bá wa sọ nípa ìran Yorùbá. Ìjọ tó great jù nílẹ̀ Yorùbá yìí òun ní African Church, kí n má parọ́ fún yín, torí wọn ò ní ṣe, wọn ò kì í pretend, but nílẹ̀ Yorùbá à ń pretend. Ní àwọn Pentecostal church à ń pretend, many churches. Olóòmọ nǹkan tó ń jẹ́ Ògún, ṣùgbọ́n ṣá òun lo microphone church, òun lo ọlọ́pàá, òun lo police, òun lo mobile police, ẹ wá ń gapá. Ẹ jọ, mò ń bá ọ̀rọ̀ bọ̀, bólúwa bá fẹ́ máa tún padà jáde. Thank you for your time. Mo fẹ́ sáré ṣe àwọn kankan.